Ọkọ ọ̀run.
Ọkọ ọ̀run lè fa ìrànwọ́ ifóbìnrin.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé gbogbo ọmọ tó yẹ kó bí, ó ti bí sọ́hùn.
Tó yẹ kó bí sáyé ń bí.
Ó ti bí sí
òde ọ̀run.
Bọ́kùnrin ṣe ní lobìnrin náà ní. Ìlà fi rí i pé àwọn nǹkan yẹn gan mọ́ sọ̀pọ̀lọpọ̀ ikú fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò bá dángájíá.
Tí ò bá lè stand ọkọ ọ̀run.
Bí ò bá lè stand díẹ̀.
Ṣọkọ ọ̀run mọ́ lùyàn pa ni.
Nítorí time tí òun bá máa wá lẹ́bìrì pọ́bìnrin mi á sọ pé nígbà tó ń jí, òun bá gbogbo kinní lára òun, òun lálàá, òun sì gbá òun ṣàwọ̀, ó ti dé nù.
Ọkọ ọ̀run ti dé.
Ó ti dé. Kejì tó tún lè kọ́ sí àìrọ́mọbí ni pé Ọlọ́run má jẹ́ ká fẹnu kọ́. Ẹ tí ò yẹ kẹ́lòmíì yájú sí, bóyá bí wọ́n ti jọ ń sọ̀rọ̀ ọ̀fẹ́ àbí wọ́n jọ ń ṣe báyá wọ́n jọ ń ṣàwọ̀, wọ́n lè lọ tibẹ̀ dúró dè síbẹ̀. Pípa wùmí tó máa bá dé.
Àbí kí.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Lénìí, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni ó ń dàrú gùdùgùdù, pàápàá láàrin àwọn tọkọtìyàwó tuntun. Àwọn mìíràn ti fẹ́ra wọn ti pẹ́, ẹlòmíì ti lọ́dún 4, 5, 6, 10, jù bẹ́ẹ̀ lọ tí kò sí ọmọ láàrin wọn. Yorùbá sì bọ̀, Yorùbá ní ọmọ ní èrè ìgbéyàwó. Pọ̀tòkí tá a bá fi ń wò ni pé wọ́n ní ẹ a fẹ́ lọ ṣe IVF, ẹ bí i sperm count ní ṣe kíní kan kíní kan, oògùn òyìnbó, oògùn ìṣègùn ìbílẹ̀ náà àwọn èèyàn máa ń fojú ẹ̀ wò. Ṣùgbọ́n kíní kan náà wà tẹ́ pé ó jẹ́ spiritual problems nínú àìrọ́mọbí. Níbo la ti lè bẹ̀rẹ̀? Kí ló lè fà á gan? Níbo ni káwọn èèyàn mójútó tá a bá sọ pa spiritual problems?
Ibi téèyàn kọ́ olóòtú àjíǹde arọ́mọjẹ́ lẹ́ẹ̀kan sí i. A dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tó ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé wípé àjíǹde ara ẹnì kọ̀ọ̀kan mọ̀ jẹ́ o.
Àmín o.
Ọ̀nà gbàjẹ́ ọ̀nà gbàmú kálukú ò ní dàrú. Ẹ̀ẹ́n tó ń ṣokùnfà ẹ̀ pọ̀, màá kàn sọ díẹ̀ nínú ẹ̀ ni. Ọkọ ọ̀run.
Ọkọ ọ̀run lè fa ìrànwọ́ ifóbìnrin.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé gbogbo ọmọ tó yẹ kó bí, ó ti bí sọ́hùn.
Tó yẹ kó bí sáyé ń bí.
Ó ti bí sí
òde ọ̀run.
Bọ́kùnrin ṣe ní lobìnrin náà ní. Ìlà fi rí i pé àwọn nǹkan yẹn gan mọ́ sọ̀pọ̀lọpọ̀ ikú fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò bá dángájíá.
Tí ò bá lè stand ọkọ ọ̀run.
Bí ò bá lè stand díẹ̀.
Ṣọkọ ọ̀run mọ́ lùyàn pa ni.
Nítorí time tí òun bá máa wá lẹ́bìrì pọ́bìnrin mi á sọ pé nígbà tó ń jí, òun bá gbogbo kinní lára òun, òun lálàá, òun sì gbá òun ṣàwọ̀, ó ti dé nù.
Ọkọ ọ̀run ti dé.
Ó ti dé. Tó bá jẹ́ pé at the same time náà ni wá pàdé, ó lè ti ọkùnrin yẹn ṣubú, kó tibẹ̀ kan wò pé ó kàn wà ní pé kinní kan ni o, kò sùn kò jí mọ́, àbí kinní kan ló ṣe gbá, àbí kinní kan ló ṣàwo. Wọ́n á fi ní wípé àfi kí èèyàn tètè mójútó àárín yẹn, ó lè cause àìrọ́mọbí. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì tó tún lè cause àìrọ́mọbí ni pé Ọlọ́run má jẹ́ ká fẹnu kọ́. Ẹ tí ò yẹ kẹ́lòmíì yájú sí, bóyá bí wọ́n ti jọ ń sọ̀rọ̀ ọ̀fẹ́ àbí wọ́n jọ ń ṣe báyá wọ́n jọ ń ṣàwọ̀, wọ́n lè lọ tibẹ̀ dúró dè síbẹ̀. Pípa wùmí tó máa bá dé.
Àbí kí obìnrin pọ̀ lọ́wọ́ ọkùnrin, kẹ́ni tí ó wá padà á mú wọlé yẹn, káwọn tọ̀hún tí ò fẹ́ kán lọ dúró dè é.
Wọ́n lè dúró dè ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń sìn tó bá di pé oníyàwó méjì mẹ́ta ni wọ́n, tí ẹ bá ṣe kóbìnrin yẹn bímọ, wọn ò ní sọ fún ètò wọn ti ní tẹ́lẹ̀ pé kinní kan ṣẹlẹ̀ o, wọn ò ní sọ fún àwọn tó ẹ tó wà nílé náà. Wọ́n bá sáré pé àmọ́rú ìyàwó tí wọ́n gbé bọ̀, àmọ́rú kinní kan tó bá bọ̀ níbẹ̀. Àárín yẹn, gbogbo àárín yẹn ó wọnú ara wọn gan níbẹ̀, tó fi jẹ́ pé kí èèyàn kíyèsí ara láàrin yẹn púpọ̀.
ara
Ọkùnrin mi náà dẹ̀ ní wọ́n ti bà gbogbo nǹkan tí ó lè di nǹkan lára ẹ̀, wọ́n ti bàjẹ́, ẹ̀ bá wọn dì sórí obìnrin.
Àìrọ́mọbí kì í ṣe ẹ̀bi obìnrin nìkan.
Kì í ṣe ẹ̀bi obìnrin nìkan.
Ó wà lábàtà, ó wà ní gbàǹjà ni.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà lóbì
ló wà
lílìkì
ló wà ní gbàǹjà.
Ló fi jẹ́ pé àwọn méjèèjì táwọn máa ń tọ́jú iléeṣẹ́ tiwa, wọn méjèèjì jọ máa wá, a máa tún ṣàyẹ̀wò tòyìnbó ká tó ṣe ti ìbílẹ̀.
Oríṣiríṣi ẹ̀ la máa ń gbọ́ wá ní bóyá àwọn kan, bóyá ẹ̀jẹ̀ ò bára mu. Ṣé tẹ́jẹ̀ bá bára mu, èèyàn lè mọ́ bímọ? Ṣé ẹ̀jẹ̀ bára mu ni?
Kì í sọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ kò bára mu, ẹ̀jẹ̀ lè má papọ̀ nítòótọ́, Nílànà tó lóyìnbó nìyẹn. Ó lè mọ́ papọ̀. Nílànà ti ìbílẹ̀, ǹjẹ́ àwọn yẹn, ǹjẹ́ wọ́n wà compatible papọ̀, àwọn méjèèjì tó fẹ́ fẹ́?
Nínú ìpín.
Nínú òfin wọn, ǹjẹ́ wọ́n jọ ń bọ̀ láti ọ̀dọ̀ Elédùà ni?
So ẹni tí n bá fẹ́ lọ́hùn náà ni máa fẹ́ láyé.
Ah, ah. Nítorí wípé nǹkan yíyẹn á mọ̀ lọ. Ẹlòmíín sì tó bá fẹ́ra wọn, wọ́n lè mọ́ ti rí nǹkan kan, wọ́n á jọ mọ́ bá lọ, wọ́n á rí pé nǹkan yẹn Nǹkan padà Yóò padà wá di oríire fún wọn, bó sì ti lọ nìyẹn.
Nǹkan ó sì padà wá dé. Nǹkan ó padà rọ sọ̀mù fún wọn. Ṣé inú ẹ̀ náà ní ṣe pẹ̀lú ọmọ?
Ó ní ṣe o. Ẹlòmíín bẹ tó yẹ pé tó bá fẹ́ yàwó, ẹ gbọ́dọ̀ jọ já dáwó kan jọ gbalẹ̀ ni, nítorí kan lè bímọ, kọ́mọ wọn lè máa dúró, kọ́mọ wọn kọ́ sí àbíkú fún wọn.
Ṣé ó ṣeéṣe kí èèyàn afọ́bìnrin kọ́ pé bí Ọlọ́run ò kọ́ ọmọ sáàrin àwọn méjèèjì?
Ẹ àfọ́fà lè ti wà.
Ó lè ti wà.
Nítorí obìnrin tó lóyún gbà tó fi wá sí tó yẹ pé ó ti gbalẹ̀ dókítà, wọ́n ti lọ yọ, ó ti lọ sí pé ẹ̀yìn rẹ̀ ní kíní yẹn, bóyá mẹ́rin lọ́lọ́kọ̀ fún tó ti ba gbogbo ẹ̀ jẹ́. Irú wọn lẹ́ padà wá rí tí wọ́n á padà wá di tẹ́rọ̀ sí gbòòrò, tí wọ́n á di ẹ̀ tó ń ba nǹkan jẹ́, tó ń ṣègbà, tó ń ṣàwò. Ẹlòmíì máa lóun ti lọ́wọ́ lọ́wọ́, ó ti sú òun, ó ti ṣègbà, ó ti ṣàwò. Ǹjẹ́ ó tọ́ bó ṣe yẹ kó o tọ́? Ǹjẹ́ kí gangan ni ìdí tó ń ṣe ẹ́?
Èèyàn gbọ́dọ̀ wádìí ẹ̀.
Kó o wádìí Káàkiri.
Ó tọpin ẹ̀ dáadáa.
Àmọ́ sí gbàdé ni wá sọ di pé ó ti di ayé oníkẹlọ ní ẹgbàá kiri ọkùnrin.
ṣe Surrogacy.
Ẹ ṣe fún Àwọn ọmọ yẹn, ọpọlọ fẹ́lẹ́fẹ́lẹ́ ló máa wà lórí wọn.
ṣe IVF. Kò lè dàbí
Ah, ah. Ọlọ́run mọ̀ mú wa.
ohun ìṣẹ̀dá látọ̀run.
Ọlọ́run mọ̀ mú wa. Ṣe bí inú ìgbìyànjú ayé lẹ fi connect gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn.
Ó nìyẹn. Sáyẹ́ǹsì nìyẹn o.
Ẹ tó lè dàbí tìbí.
Tibí tibí tó fi bí kálukú láti ìpìlẹ̀.
Kò lè dà bẹ́ẹ̀. Kéèyàn ṣe ìwádìí lórí nǹkan dáadáa kó tó máa wọnú omi lọ. Èyí ò ṣèwádìí, ó sì ní wípé kìnìún kan ní àìsàn míì tó lè kọ́ sí àìrọ́mọbí.
Ẹ wọ́n ní ẹ fallopian tube ti block, ó block lápá kan, ẹ̀ẹ̀kan ò sí, méjì tiẹ̀ block. Ṣé iṣó ṣe é ṣe sọ́nà àbáyọ wà ṣá?
Ọ̀nà àbáyọ wà fún nílànà ti
Oògùn ìbílẹ̀ wà tó lè tú ẹ̀?
Nílànà ti ìbílẹ̀ tí yóò dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run ní tó dájú, tí ó ṣe pé àkọ́kọ́ àbẹ́ẹ̀kejì àbẹ́ẹ̀kẹta kọ̀ọ̀kan tébù ni. Láfi ní bẹ́yẹn bá fẹ́ lọ ibìkan, kó lọ ọ̀dọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn.
Tó mọ̀ ọ́ débi tó lápẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni, nítorí pé sóríṣiríṣi àwọn award la fẹ́ kà àbí oríṣiríṣi àwọn ìfàmì ẹ̀yẹ dánilọ́lá lọ́nà ibòmíì náà tí ò tún ṣe orílẹ̀-èdè nìkan.
Tó ti wọ látara mímọ rírì iṣẹ́ téèyàn ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Kọ́sá tó sá sọ fún yàn ní ìkọ̀kọ̀ wá sàmọ̀ pé nǹkan báyìí ni ó dúró lé lórí. Ẹ́ á mọ̀ pé tó dúró lé lórí nìyẹn.
Tó àwọn ọmọ àìrọ́mọ bí, kéèyàn béèrè dáadáa.
Nínú àwọn tá a tún jogún bá lọ́dọ̀ àwọn baba ńlá wa, a tún ṣe sínú ike ìsìn ni, tó jẹ́ pé béèyàn bá ń bẹ lọ́hùn ọmọ tó bá dé stage kan, àgbo yẹn tó bá ti lò ó, ẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á dá lóhùn.
Gbogbo èyí tó ti kú lára gbogbo ẹ̀ ló máa jí padà.
Ọlọ́run á dá lóhùn. Ọlọ́run á dá lóhùn, á dẹ̀ fi inú ṣoyún, á fẹ̀yìn gbé ọmọ pọ̀.
Gbogbo ìta máa ń gbọ́ wá ní èèyàn lọ tọrọ wọn lọ́wọ́ ṣà, èèyàn lọ tọrọ lọ́wọ́ kinní kan, ó tọrọ lọ́wọ́ igi, ó tọrọ lọ́wọ́ ọ̀pẹ.
Kí lèèyàn lè ṣe lẹ́yìn Ọlọ́run?
Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
Ta ló ní? Ta ló ní wá? No, ta ló ní wá?
Ọlọ́run ni.
Bó bá lọ débi igi, ọkàn lẹ̀kùn ẹ̀, ó sì fún ẹ. Ta ló ní igi? Ẹ ta ló ní? Kì í sọ Ọlọ́run ló ní. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Ẹ Lọ́nà ló tó kàn lórí ìbẹ̀lọ́hùn ọmọ.
Lẹ́yìn náà, Ọlọ́run ló tún kàn.
Ẹ bá mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ sóhun tí ó ṣe tó ti jẹ́ ọdún díẹ̀ sẹ́yìn, kò sí ọdún tó wulẹ̀ kó jẹ́, kó gbìyànjú kó fojú rinjú kó wá járọ̀ wá.
Nọ́mbà yín, bàbá, kà máa fi ní ṣe lọ.
08038467945.
Lẹ́ẹ̀kan sí i.
08038467945.
Ó dàbọ̀.